Bàbá kan àti ìyá kan ti wà ńbẹ̀ tí wọ́n ní àìlera.
Bẹ́ẹ̀ni, pé ó dẹ̀ ti ṣe díẹ̀ tí wọ́n ti wà lẹ́nu àìlera yẹn.
Ó ti ṣe díẹ̀.
Wọ́n ń gbà fúnra wọn ni. Tọkọ bá ṣe lọ sàá, yóò gbé fún ìyàwó, ìyàwó náà tún ṣe lọ sàá, wọ́n ṣà ń tọ́jú ara wọn nínú ilé. Àmọ́ wọ́n wá ní ọmọkùnrin kan nínú ilé ńbẹ̀ tó jẹ́ wípé òun ò dá pé òun nípèníjà ọpọlọ díẹ̀. Òun ló yẹ kó máa ṣùgbà wọn, àmọ́ dítò pé n tó ń ṣẹlẹ̀ sóun kò jẹ́ kó lè ṣùgbà wọn, ṣùgbọ́n tí ara ẹ̀ bá wálẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó máa mọ ohun tó ń ṣe. Bó ṣe wá di òru ní ọjọ́ Thursday ni bàbá tí ń ṣe gánà, tí ń ṣe gá léra wọn léra wọn léra wọn, àmọ́ ńgbà tí lè mọ́, ẹlẹ́ran ti túkù ẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Ńgbà wọn wá ṣe yẹn tán pé ọ̀dà ńgbà yẹn ọ̀ká kúfẹ̀ kan bu bàbá láṣìírí, kó má jẹ́ pé bóyá àwọn tó máa lọ wéṣẹ̀ owó káàkiri, pé àwọn gbé wọn káàkiri, àwọn lọ ẹ̀ báàmù kankan báyẹn. Wọ́n bá pa àwọn ará àdúgbò jọ àtàwọn mọ̀lẹ́bí ni wọ́n bá gbẹ́lẹ̀. Wọ́n gbẹ́lẹ̀ tán pé kí wọ́n sin bàbá. Nìyá náà ló bá tún di wípé ọmọdé yẹn pé ìyá náà máa tún gbọ́njú pẹ̀pẹ̀pẹ̀ láti gbà bàbá má ti wọ́kàlẹ̀, àti ìgbà tí bàbá má ti ṣe kíní kankan, ìyá náà má tún lè sọ̀rọ̀. Bó ṣe di wípé ọ̀rọ̀ yìí wọ́n ni àwọn bá lè sin bàbá mọ́. Lẹ́yìn ọ̀rẹ́ yìí, wọ́n bá ká méjèèjì ó di.
Àtòkú àtàlàyé.
Ìyá náà ti padà já wálẹ̀.
Ìyá náà kílẹ̀ ò tó mọ́.
Ìyá náà tó padà já wálẹ̀. Ìyá náà padà já wálẹ̀. Àmọ́ wọ́n ṣá àwọn ará àdúgbò ṣá ṣàlàyé gbogbo ohun tí ojú wọn tó, gbogbo ohun tó ń ṣẹlẹ̀, bọ́n ṣe dádúgbò yẹn, bọ́n ṣe jọ dádúgbò, bọ́n ṣe jọ pàdé nǹkan kan báyẹn, àwọn ará àdúgbò wọn ṣe àlàyé yẹn.
Ǹdà. Ṣé ó wà lórí ikọ̀?
Bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni, níbọ̀ wọ́n ṣàlàyé.
Ó wà lórí ikọ̀? Ẹ jẹ́ àjọ gbọ́, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ṣe é ṣe wà ń bẹ̀.
Ṣé wọn bá lànà.
Ẹ jẹ́ àjọ wá, ṣé wọn bá lànà ló wà lókè?
Bẹ́ẹ̀ni.
Tíátíá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ̀n. Ẹ jẹ́ àjọ gbọ́ torí mi náà ò tí ì gbọ́. Àjọ gbọ́, àjọ wò ní ìsìn náà ni. N tó ṣẹlẹ̀ ní kí ló kórè àyẹn.
Ẹ wọ́n bàbá dé, bàbá kọjá Olúwo lọ́nà Ẹgbẹ́dá ká tó dé tógèètì Ẹgbẹ́dá ń bí ọ̀dọ̀ àwọn road safety yẹn. Wọ́n ń pè bẹ̀ yẹn ní Bólúpẹ̀lú. Bólúpẹ̀lú ni wọ́n ń pe orúkọ junction bẹ̀ yẹn. Tàbá kọjá Olúwo yẹn ní ọ̀nà Ẹgbẹ́dá.
Ìfẹ́ ẹlẹ́yẹlé là á pè hùn.
Bẹ́ẹ̀ni.
Ìfẹ́ ẹlẹ́yẹlé là á pè hùn. Ǹdà jẹ́ kí n wo ohun tó mú bọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
Bẹ́ẹ̀ ni inú igbó ni bí wà, church làwọn kọ́ ṣe sí ibi.
Ok.
Ìgbà tó ṣe church ni àwọn bàbá yìí wá.
Ok, bàbá ìwo?
Bàbá tó dolóògbé, bàbá Matthew.
Ok.
Ìgbà yẹn náà wá tán.
Ok, náà kó dé.
Náà kó dé.
Ó ti tọ́dún mélòó?
Èmi bá wọn bí ni o. Èmi gan bá yà ń bí ni.
A ti tọ́dún mélòó tá a ti dé bí báyìí? A máa ti máa lọ 16 years sà.
Èmi gan bá yín bí ni.
Sà, ẹ bá wa ń bí ni.
Èmi gan bá yín bí ni o.
Tó túmọ̀ sí pé lẹ́yìn ìgbà tẹ́yìn dádúgbò ń bí ni bàbá Matthew débí.
Ìgbà tá a dádúgbò ibi sà, àti ìkọ́lé.
Bẹ́ẹ̀ni. Ok, ẹ̀ tí ì kọ́lé.
Àti ìkọ́ wọn kankan.
Ok.
A kàpà tí bàbá church.
Ok.
Àwọn àṣẹ church níbí ni.
Ok.
Along the line làwọn náà ń dé. Mo rò pé wọ́n ní problem níbi tí wọ́n ń gbé. So church ọ̀dọ̀ wa gan-an kọ́ ń sùn.
Ok.
Àwọn náà pàtí bàbá náà kọ́ náà, pàtí bàbá yẹn náà àti bàbá yẹn ni wọ́n ń gbé.
Ok.
Ìgbà yẹn àti ìdèbí àkàmọ́ máa ń ṣe service ní every Sunday.
Ok.
Kálẹ̀ bá dádì wá báyìí, àwọn ló lè sọ fún yín dáadáa.
Sọ gbogbo bí nǹkan ṣe jẹ́. Ok.
Òótọ́ mo rí ẹjọ́ wọ sọ tó jáde.
Ṣé bàbá síìkì ni tó fi di pé ọlọ́jọ́ dé, àti pé ṣé kò sọmọ kankan pẹ̀lú wọn nulẹ̀, ṣáwọn àtìyá nìkan ló ń gbélé?
Àwọn àti ìyá nìkan ló ń gbélé, ọmọ kan ṣoṣo tó wà pẹ̀lú wọn bí ara ẹ̀ ò yá.
Ìyá.
Ó ní
Ó ní
Ok, ó ní àìsàn ọpọlọ.
Ó ní àìsàn, ọmọ ẹ̀gbọ́n ìyàwó ló máa ṣe.
Ok.
Àbí kó jẹ́ ọmọ àbúrò ìyàwó lọmọ tó ń bá wọn gbé.
Ok.
So wọ́n ní bàbá yàgbẹ́ mọ́júmọ́.
Ọjọ́ Friday ni wọ́n, ọjọ́ Friday àbí?
Ọjọ́ Friday náà kú.
Ok.
Wọ́n náà yàgbẹ́ ní Thursday mọ́júmọ́ Friday ni.
Mọ́jú. Ok.
But torí pé kò sí ọmọ kankan ní ọ̀dọ̀ wọn yẹn.
Ìyàwó wọn ńkọ́?
Ìyàwó wọn ti sick báyìí, á ti máa lọ sí 7 years tí ò bá ní jù bẹ́ẹ̀ tó ti wà nínú ilé tí ò lè jáde.
Ìyẹn ìyàwó?
Rárá rárá, ìyẹn ìyàwó.
Ṣé bàbá ló ń tọ́jú ìyá ni?
Bàbá ló ń tọ́jú ìyá.
Ee, ah, kábíyèsí Ọlọ́run o.
Bàbá ló ń tọ́jú ìyá.
Ee, ńgbà bàbá wa ṣe gá mọ́jú ọjọ́ Thursday ni bàbá fi wá jáde láyé.
Ìgbà náà pé wàá fún bàbá ti kú.
Kí ló tún á bú kí ló tún á mú tìyá náà tún fi tẹ̀lé wọn lọ́jọ́ kejì?
Ìyá lè ronú pé ta ló fẹ́ tọ́jú òun báyìí. Ìyá lè ronú bẹ́ẹ̀. Ìyá lè ronú bẹ́ẹ̀ torí àwọn tó wà pẹ̀lú wọn.
Bẹ́ẹ̀ni.
Torí gbági ní ṣọ́ọ̀bù ọ̀dọ̀ ti tèmi, daddy wa máa wà ní ilé. Àwọn tó wà pẹ̀lú wọn bíbá yìí sọ pé bí ọmọ yẹn ṣe pè bọ̀dá Kọ́lá yìí náà ló pe olùṣọ́ pé bàbá ti kú. Wọ́n ní bàbá onílé ibi ló pe Kọ́lá pé bàbá ti dákẹ́ o. So bọ̀n Kọ́lá ló pe olùṣọ́ pé bàbá ti dákẹ́. Wọ́n nígbà tó máa dé ọ̀dọ̀ bàbá, ọmọkùnrin tó wà pẹ̀lú Tó rí ẹ̀ yí tó wà pẹ̀lú bàbá yẹn, ìyẹn lọ́wọ́ dáhùn wípé wọ́n yàgbẹ́ mójúmọ́, pé ìgbà tójú fi máa mọ́ bàbá ń ṣubú, bàbá ò lè dá dúró mọ́, bàbá wa ní kán gbé òun.
Tí orí ẹ̀ yí.
Ṣùgbọ́n nǹkan tá a kàn rí mẹ́rin ni pé tó bá yẹ pé ọmọ kan wà pẹ̀lú wọn ni.
Kì í ṣe pé bóyá wọ́n múlẹ̀ ní wọ́n fi tẹ̀léra wọn bẹ́ẹ̀ yẹn.
Ok, sísíkì ló fà á àìrí ìtọ́jú fúnra wọn.
Ṣé wá rí ìyẹn, ó wá wà pẹ̀lú Ọlọ́run, ó wà ní àárín Ọlọ́run àpẹ̀lú wọn.
Kábíyèsí Ọlọ́run.
Ṣùgbọ́n kan so tèmi rò pé bóyá ìyá lè rò, wọ́n ní látìgbà tí bàbá ti dákẹ́ yẹn, wọ́n ní màmá kàn sí báyìí ni. Wọ́n ní màmá ò padà sọ nǹkan kan mọ́.
Kábíyèsí Ọlọ́run.
Bọ̀ nígbà tí Matthew wá dé ní àárọ̀ àná, ìjẹta yẹn náà pè wá torí àbọ̀ òsín lé mọ́, torí owó mọ́tò àwa ti kó lọ ìgboro, èmi ò wulẹ̀ wálé mọ́. Nígbà tí mò ń fi 18,900 ní wọ́n mọ́tò lọ́sọ̀ọ̀sẹ̀, wọ́n tù láwọ̀ làwọn mẹ́ta, 400 dé Gbági alẹ́, 500 jẹ́ 27.
Kábíyèsí Ọlọ́run.
Mo ti wálé family mi kan nígboro tí mò ń sun tí mò ń sun ibẹ̀.
Ó dà bẹ́ẹ̀.
So ìgboro yẹn la wà, Gbági mo wà tí ọkọ mi ti pè mí pé bàbá Matthew ti kú.
Ilé bàbá Matthew náà rèé o. Ok ma. Well, Wisdom Estate.
Wá wálé ní ọjọ́ kìíní yẹn bọ̀ mo wá dúró de ọmọ yẹn. Ní bó ṣe dé sẹ́yìn pé mo ní màmá yẹn ò sọ̀rọ̀.
Màmá ò
Màmá ò padà sọ̀rọ̀ mọ́. Rírí tí ọmọ yẹn rí màmá yẹn, àwọn èèyàn kan ò lè súnmọ́ màmá yẹn mọ́. Wọ́n ní màmá yẹn ti kéré báyìí. Wọ́n ní màmá ò jù báyìí tó ti pẹ́ tó ti wà ní Ilé tí ò lè jáde.
ilé àárẹ̀.
So wọ́n ní mo wá ń gbọ́ tó ń sọ wípé ìyá mà lágbára lára ọmọ o, pé bọ́mọ yẹn ṣe dé táwọn ò lè súnmọ́ ìyá yẹn, wọ́n ló súnmọ́, wọ́n ló gbé, wọ́n ló sọ pé ìyá Matthew jọ, ìyá Matthew jọ. Wọ́n ní màmá yẹn ti ṣe báyìí sílẹ̀, wọ́n ní màmá yẹn wá gbé Orí sókè, wá gbórí dúró.
orí sókè.
Gbági òun náà ni mo tún wá lọ́sàn-án àná nígbà tó tún pè mí pé mọ̀mọ́ mọ̀ tún ti kú o.
Ó lágbára.
Ìyá Matthew náà ti tún kú.
Pé ìyá Matthew ti tún kú.
Kábíyèsí Ọlọ́run o. Ah, Ọlọ́run yóò sàárè bàbá rẹ̀. Bàbá ló kọ́kọ́ kú ní ọjọ́ Thursday. Ìyá náà tún wá kú ní ọjọ́ kejì lọ́jọ́ Friday. Kú ní ọjọ́ kìíní, ìyẹn ọjọ́ kìíní ní oṣù kọkànlá ọdún 2024. Ìyá kú ní ọjọ́ kejì nínú oṣù kọkànlá ọdún 2024. Ah, ó lágbára, ó lágbára. Kábíyèsí Ọlọ́run o.
Ìrìkẹ́ ẹ sọ̀rọ̀ nípa ọmọ wọn.
Ṣé ọmọ wọn tí ó ní gángan yẹn àbí?
Àwọn gan ṣé wọn bímọ ni?
Wọ́n bí àwọn ọmọ, ṣùgbọ́n kọ́lọ́n kó tó wa nítòótọ́ là, kọ́lọ́n sì ṣe àwọn ọmọ wa ní ọmọ alálùbáríkà tí wọ́n máa jẹ́ kí wọ́n máa rí ọwọ́ mú lọ sẹ́nu. Ó kù díẹ̀ káàtó pẹ̀lú àwọn ọmọ náà, torí inú ilé yẹn náà wọ́n ti kọ́lé yẹn síbẹ̀ yẹn, ó ti pẹ́. Ilé ojúlé méjì náà ni wọ́n kàn kan bọ̀rọ̀ gidi tán kàn fi páànù kọ́fà níwájú wáta tó ẹni bá débẹ̀ yóò mọ̀ pé kọ́lọ́n ṣàánú wa pẹ̀lú bẹ̀yẹn bí bẹ̀yẹn ṣe rí. Kọ́lọ́n ṣàánú wa.
Ọjọ́ alẹ́.
Wọ́n sì ní pé wọ́n ti débẹ̀ yẹn ti pẹ́, wípé gbóòórùn mọ̀lẹ́ ni wọ́n kọ́kọ́ ń
Wọ́n ní wọ́n ní wọ́n fẹ́ẹ́ jẹ́ pàmò gan ni wọ́n kọ́kọ́ Dágbólu síbẹ̀ ọ̀hún.
dádúgbò yẹn.
Kábíyèsí Ọlọ́run. Ẹni bímọ ọmọ ní ó sìn.
Ẹni tí ò bí ọmọ ni ó sìn.
Ẹni tí ò bí ọmọ ní ó sìn. Ẹ̀rí pàtàkì ọ̀nà kí Ọlọ́run ṣàtìlẹ́yìn fún aká àtọmọ. Bí ìgbà tá à ń kunlé lẹ̀ dọ́jọ́ alẹ́ ni. Tọ́.
Bẹ́ẹ̀ yẹn bá tọ́mọ, yíyan ń bẹ lọ́wọ́ Ọlọ́run.
Ó tún wà lọ́wọ́ Ọlọ́run.
Wà lọ́wọ́ Ọlọ́run ni. Àti tọ́mọ ò lè bí kì í ṣe pé kọ́lọ́run jẹ́ kí wọ́n yàn béèyàn ṣe ń fẹ́ ni.
Nta kí mo sọ ni pé wàhálà ń ta gbẹ.
Ọlọ́run ní pé
Ọlọ́run ní pé kí ṣú ta lóko.
Ọlọ́run ṣàánú wa.
Àmín.
Ọlọ́run ṣàánú wa.
Àmín.
Ẹ wo, wẹ́rẹ́wẹ́rẹ́ ọjọ́ ń yí lọ, torí a gbọ́dọ̀ ṣe èwo ní ṣe lénìí. Ẹ jẹ́ ká tún gbọ́ ìsàlẹ̀ ọ̀rọ̀, ká tún fèyún ṣe, ká fèyí ṣe ìsàlẹ̀ ọ̀rọ̀. Arákùnrin kan rèé o, torí máa ń wò ó pé kí ni wọ́n máa ń rò débẹ̀, bóyá ti jẹ àti lówó náà ló jẹ́ ó débẹ̀, ló bún débi ẹgbẹ́ òkùnkùn náà ti já síbì kan. Ẹ̀ ẹ̀ mo ní màá máa ṣe.